Fọwọ́ agbára rẹ hàn. Jésù, bú jáde. Náwó ìṣẹ́gun rẹ̀. Járí ọ bàbá. Járí ọ nú ayé wa. Járí ọ nú ilé wa. Járí ọ nú ayé ọmọ wa. Járí ọ lórí iṣẹ́ wa gbogbo. Náwó agbára ńlá ìwọ Ọlọ́run. Náwó ògo ìwọ Jésù. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ńlá tí Ọlọ́run ṣe o. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ògo rẹ̀ àti ẹwà rẹ̀. I want us to thank him. I want us to appreciate him. Let's lift our voice and just begin to thank the Lord. Jẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tá a rí wájú rẹ̀ sẹ́, ọba tí òjòjò tì wá. Ọba tí òjò orí bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Òun náà mo fẹ́ ká gbé ga sẹ́, òun náà mo fẹ́ ká yìn. Òun náà mo fẹ́ ká gbé ga fún oore ọ̀fẹ́ tó fi gba ayé wa, fún àǹfààní ńlá tá a rí gbà. Let's lift our voice and appreciate him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Jésù yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó jẹ́ èmi ni má bẹ̀rù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe nínú ayé ọmọ rẹ̀. Dúpẹ́ fún àǹfààní ńlá tá a rí gbà yìí. Fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Ọba tó gbà lọ́wọ́ ìtìjú. Ọba tó gbà lọ́wọ́ ìbànújẹ́. Ọba tó jẹ́ ìṣẹ̀lẹ̀ bí ìṣẹ̀lẹ̀ sí ayé wa. Òun náà mo fẹ́ ká gbéga láàárọ̀ yìí ní àṣálẹ́ yìí. Let's lift our voice and appreciate him. Wọ́n tó pọ̀ nípa tagbára oṣù. Wọ́n tó pọ̀ nípa tagbára yìn ọ́. Jésù, á gbé ọ ga fún ohun tó ń ṣe. Jésù, á yìn ọ́ fún iṣẹ́ rẹ̀. Jésù, á yìn ọ́ fún ògo rẹ̀. Jésù, á yìn ọ́ fún ìdáwọ́lé rẹ̀ gbogbo lórí ayé wa. Ẹni wọn Ísírẹ́lì, ó máa ṣe o. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga. Bẹ̀rẹ̀ sí fi ọpẹ́ fún Ọlọ́run fún oore ńlá tó ṣe inú ayé rẹ̀. Fún oore ńlá tó ṣe inú ayé ọmọ rẹ̀. Fún oore kọ̀bìtìkọ̀bìtì. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé fún àánú, pé fún ààbò, pé Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Ẹni wọn Ísírẹ́lì, o ṣeun. Ẹni wọn Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni wọn Ísírẹ́lì, a gbé ọ ga. Ẹni wọn Ísírẹ́lì, a fi ògo fún ọ. Ẹni wọn Ísírẹ́lì, a fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ìwọ Jésù. O ṣé lórí ilé wa. O ṣé nínú ayé ọmọ wa. O ṣé lórí ẹbí wa. O ṣé nínú ayé ọ̀rẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé o ṣé. O ṣé, Ọlọ́run ìgbàlà. Somebody thank him, appreciate him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Dúpẹ́ fún ògo rẹ̀. Dúpẹ́ fún ẹwà rẹ̀. Ọba tó bò ọ́ láṣìírí. Ọba tí òjòjú tì ọ́. Somebody appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Olúwo ṣeun. Ọlọ́run ìyanu mi, ó mà ṣe o. Ọlọ́run ìgbàlà mi, ó mà ṣe o. Jésù ṣé. Jésù, a yìn ọ́ fún ìyanu rẹ lórí ayé wa. Fún ìyanu rẹ lórí iṣẹ́ wa. Fún ìyanu rẹ lórí ẹbí wa. Fún ìyanu rẹ lórí ayé ọmọ wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ fún mi tó báyìí rẹ dé. Dúpẹ́ fún mi tó ń báyìí rẹ lọ. Somebody appreciate him. Èèyàn kan gbóhùn rẹ sókè kó yìn ín. Èèyàn kan fi ọpẹ́ fún Ọlọ́run. Torí pé àánú rẹ̀ dúró láéláé. Let's lift our voice and appreciate him. Ẹ ká fi ọpẹ́ fún Jésù yìí o. Let's thank him. Let's appreciate Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Lord, we thank you. Lord, we appreciate you. Ọlọ́run, a gbé ọ ga. Ọlọ́run, a yìn ọ́ lógo. Ọlọ́run, a fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. A fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ.
A fi àyàn àìlópin fún ìwọ Ọlọ́run. Thank him, give that praise to him. Dúpẹ́ fún àǹfààní tó rí gbà yìí o. Dúpẹ́ fún ìyanu ojoojúmọ́. Dúpẹ́ fún ọwọ́ agbára ńlá. Ọwọ́ ògo rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. A fi ìyìn fún ọ. A fi ògo fún ọ. A fi ọpẹ́ fún ọ. A fi ìyìn àìlópin fún ìwọ Jésù fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank him. Let's appreciate him. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yẹn o. Ẹ ká fi ọpẹ́ fún Jésù yìí. Níbi tó báyìí rẹ̀ débi tó ń báyìí rẹ̀ lọ. Let's thank him. Let's give that praise to him. Let's give that honor to him. Let's give that glory to him. Let's honor him. Let's appreciate him. Let's give that love for him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Torí pé ó ṣeun. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Olúwa ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Òwò Ọlọ́run ó mà ṣe é. Ọlọ́run ó ṣe lórí ilé mi. Ọlọ́run ó ṣe nínú ayé ọmọ mi. Let's thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣe. Ó ṣe ní gbogbo ọ̀nà. We thank you, Lord. We appreciate you. We thank you, Lord. We give that honor to your name. We thank you, Lord. A fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. A fi ògo fún ọ. Jésù ṣe. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ọba tó gbà wá, ọba tí òjò bàjẹ́. Thank him. Appreciate him. Give that honor to him. Jésù ṣe o. Jésù mà ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣe o. Jésù ṣe. Fìyìn fún Jésù yìí. Fìyìn fún Jésù yìí. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó tóbi, ẹni tó pọ̀ nípa tàgbára. Olúwo ṣeun lórí ayé mi, ó ṣe o. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó mà ṣe. Lift your voice and thank him. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà lórí ilé wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà nínú ayé ọmọ wa. Thank him for the great love that you have through him. Fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Fún àánú ńlá. Fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà, fún àánú ńlá. Fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà àti àánú ńlá tó fi gbà wá. Let's give that honor to the one that is worthy to receive it. Ẹ ká fi ọpẹ́ fún Jésù yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olùgbàlà ó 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 ṣeun. Ìwọ tó pọ̀ nípa àtagbára ó ṣe. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Jésù ṣe. Jésù ṣe. Thank him for everything. Ó ṣé bàbá. Jésù ṣe, ìwọ la yìn. Ìwọ tó fẹ́ wá láwo máa sìn títí. Olúwa olóore wa. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ìwọ tó yọ wá nínú dẹkùn ayé. Mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá, bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wá la ó máa sìn tí. Mímọ́ lógo ọlá rẹ̀ lórí pẹ́ṣẹ́ àánú dúró. Lórí pẹ́ṣẹ́ Pẹ́ ṣe lórí ilé wa o. Torí pé ṣe àánú yìí. Ó yá, dúpẹ́ ṣẹ́. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe nínú ayé mi. Torí pé ṣe àánú yìí. Torí pé ṣe, torí pé ṣe nínú ayé wa. Torí pé ṣe. Óyá, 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 torí pé ṣe, torí pé ṣe nínú iṣẹ́ wa. Bàbá, torí pé ṣe àánú, torí pé ṣe, torí pé ṣe lórí ilé wa. Torí pé ṣe àánú yìí dúró. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun alágbára. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yóò ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run gbàlà, ó mà ṣe é. He told us, I want us to get the principle of going to God. No matter how, no matter what, kò bá mo ṣe fẹ́ sọ, kò sóhun tó ń ṣẹlẹ̀ nínú ayé wa pé kò èèyàn ń kú gìrì sọ ẹ̀dùn ọkàn rẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run ti sọ fún wa pé bá a ṣe máa wá síwájú òun, it's a principle pé when you are coming to me, no matter what you need, ah, Ọlọ́run, ẹ gbè mí níjà ni o, ẹ ṣàánú mi ni o. He want you to thank him first. Enter his gate with thanksgiving. Ọpẹ́ lèèyàn fi ń lọ wájú Ọlọ́run o. Ọ̀pọ̀lọpọ̀ bóyá ń gbà míì tí àìní ẹ̀mí ọpẹ́ yẹn àti ẹ̀mí ìyẹn ní tí kò olóòtú lè wọlé. Remember, it's in two places you have to enter: the gate and the court himself. Ẹnu ọ̀nà àti àgbàlá rẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ bóyá ẹnu ọ̀nà náà jù sí tí ò tiẹ̀ wọnú ibi tó yẹ kó wọ̀ lọ. Tó bá lọ́run ṣe fẹ́ gbọ́ pé àròyé ló gbé wá, kò tiẹ̀ wo ẹni tí Ọlọ́run jẹ́. Àwọn áńgẹ́lì tó ti ń bá gbé láti jọ́ yìí, wọ́n máa ń yìn ní. They thank him. The 24 elders always bow before him, worship him. Hallelujah. Ìdí tó fi dá ọ láti yìn Olúwo ṣé o. Gbígbólúwa ga, ó tóbi, ọwọ́ rẹ̀ dà. Ó tóbi. Gbígbólúwa ga, ó tóbi, alágbára níṣẹ́. Ó tóbi. Gbéga, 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 ó tóbi o. Olúwa ga, ó tóbi.
Ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá, lórí ọmọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀ sẹ́, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Abániṣe òde ọ̀run, bàbá mi o, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Kábíyèsí Jésù, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Abániṣe òde ọ̀run, bàbá mi o. Abániṣe òde ọ̀run, bàbá mi. Abániṣe òde ọ̀run, bàbá mi o. Abániṣe òde ọ̀run, bàbá mi. Abániṣe òde ọ̀run, bàbá mi o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀ o, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. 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 Fọwọ́ rẹ júbà rẹ̀, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ó ń fi ọpẹ́ yẹn. Ìdí tó fi dá wa nìyẹn láti fi ọpẹ́ fún. Jésù ṣé o. Jésù ṣé o. Ó dá mi, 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 dá mi, dá mi, ó dá wa sí. Ẹni bá borí Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀ lọ́pọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi bòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Dúpẹ́. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ogun ọ̀tá gbógun. Ó dàbí pé ká má la ọdún já. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe inú ayé wa. Let's lift our voice and begin to thank God for everything concerning your life. Ọpẹ́ mo fẹ́ ká fún Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ká fi ìyìn fún Jésù, ìyìn àìlópin fún Ọlọ́run yìí. Ibi tó bá yè rẹ dé, ibi tó sì ń bá yè rẹ lọ. Let's give that honor to him. Let's give that glory to him. Let's appreciate him. Give that love, your love for him. Ẹ ká fi ìfẹ́ hàn fún Ọlọ́run yìí fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí. Olúwo ṣeun. Lórí ọ̀nà ayé mi ò mọ̀ ṣe o. Lórí ilé mi ò mọ̀ ṣe o. Lórí iṣẹ́ mi ò mọ̀ ṣe. Ìwọ tó pọ̀ nígbà tí agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ tó jí Ọlọ́run fún mi ní gbogbo ọ̀nà. Let's appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún ìyanu rẹ lórí ayé mi. Fún ìyanu rẹ nínú ilé mi. Fún ìyanu rẹ nínú ayé ọmọ mi gbogbo. Let's appreciate him. Let's give that honor to him. Let's thank him. Let's thank him. Let's appreciate the Lord. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Ọlọ́run á yìn ọ́ fún oore ńlá. Fún oore ńlá ìwọ Ọlọ́run. Fún oore ńlá ìwọ Jésù.
Olùgbàlà, ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Jésù, tí a bá dé bí mo ti ṣẹ̀ṣẹ̀, Olúwa dáríjì mí. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ rí ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ rí ìwọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ rí ìwọ Ọlọ́run alààyè yìí. Ẹ ká sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dárí ẹ̀ṣẹ̀ jì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ ká gbóhùn Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ kí Jésù farahàn nú ayé wa, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ kí Ọlọ́run bú jáde. Ẹ ká sọ fún Jésù, Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood begin to wash away my sins. Ẹ sọ fún Jésù lọ́wọ́, ẹ̀jẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́, kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ pátá, gbogbo àbàwọ́n gbogbo, gbogbo ìsọ̀rọ̀dì gbogbo tí ò ń ṣe ti Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Let your blood wash away my sins. Mo lọ́n lanu gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ẹ̀ṣẹ̀ rẹ lónìí, kó wẹ gbogbo àbàwọ́n. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Cleanse me from all my sin. Gbogbo ohun tó ń jẹ́ ká dùn àgbà, gbogbo ohun tó ń jẹ́ ká gbóhùn Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè, whatever sin that's in my life, èyí tí ò ń jẹ́ rí ọ, èyí tí ò ń jẹ́ kó fọhùn lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa tágbára, gbogbo ohun tó ń jẹ́ rí ọ. Ẹ pe Jésù. Kàdórí masoto lè makasatayaba. Ẹ sọ fún Jésù lọ́wọ́, gbogbo ohun tó ń jẹ́ rí ọ, Olúwa dáríjì mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi. Leprando sukatayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Makando robo santiaba. Leprendo sunkotole masentiabo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tó ń jẹ́ kí a gbóhùn Olúwa lónìí, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbogbo ohun tí ò ń jẹ́ rí ọ. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ohun tí ò ń jẹ́ rí Jésù yìí, ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ohun tí ò ń jẹ́ rí ọ, Olúwa dáríjì. Gbogbo ohun tí ò ń jẹ́ gbóhùn rẹ, ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ohun tí ò ń jẹ́ ká gbóhùn Ọlọ́run, gbogbo ohun tí ò ń jẹ́ kí ògo Olúwa bú jáde lórí ayé wa, gbogbo ohun tí ò ń jẹ́ kí ìṣẹ́gun Jésù kó farahàn, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa dáríjì. Olúwa dáríjì. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé kí ẹni máa Ísírẹ́lì dáríjì gbogbo ohun tí ò jẹ́ ká gbóhùn rẹ̀ lónìí. Whatever thing that will not allow the presence of God, whatever thing that will not allow the glory of God, ohun tí ò jẹ́ kí ìṣẹ́gun Jésù kó farahàn lórí ayé wa, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí jì. Mazukatayaba lè sonto káríba kasentiaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì. Olúwa dárí àṣírí gbogbo jì. All my sins, O God, all my sins, all my sins, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo ìwà mi gbogbo èyí tí ò jẹ́ kí ògo Ọlọ́run bú jáde, èyí tí ò jẹ́ kí ẹwà Ọlọ́run bú jáde lórí ayé wa, ẹ ká sọ fún Ọlọ́run. Ẹni máa Ísírẹ́lì dáríjì. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Let your blood wash away my sins. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Somebody open your heart to pray. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ẹ̀ṣẹ̀ wa lónìí. Majika yaba kasonto yaba. La prando sukatayaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Rapasuto kolima sintiyaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Somebody open your heart to pray.
Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n, gbogbo àṣedédé, gbogbo ọ̀rọ̀ tó lòdì. Ní orúkọ Jésù, kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Cleanse me from all my sins. Cleanse me from all my iniquities. Cleanse me from all my trespasses. Cleanse me from all my transgression. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí, wẹ̀ mí lónìí. Cleanse me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ ọ́ wá. Olúwa, jẹ́ n rí ọ ní àṣálẹ́ yìí. Let me see you, God. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n rí ọ ní àṣálẹ́ yìí. Ẹ sọ fún Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, jẹ́ n rí ọ nínú ìṣẹ́gun rẹ. Olúwa, jẹ́ n rí ọ nínú ìdáǹdè rẹ. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù dáadáa sẹ́. Bẹ́ẹ̀ kẹ́ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ nínú agbára ńlá. Jẹ́ n rí ọ nínú ògo ńlá. Jẹ́ n rí ọ. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ n rí ọ. Let me see you in your glory, in your power, O God. Ẹ pe orúkọ Jésù pé a fẹ́ rí Ọlọ́run. We want to see him in the name of Jesus, in a new dimension, in a way that we have never seen before. Ní ọ̀nà tí ò tí ì farahàn wá rí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ ní àṣálẹ́ yìí. Ayé mi jó rí ọ. Ayé mi jó rí ọ. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀. Manifest yourself to me. Bọ́lá ẹ sọ́dà dúà. Olúwa, sọra rẹ di mímọ̀ ní ayé mi. Ẹ pe orúkọ Jésù. Màsíkò tó yagaba. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà mi lónìí, Olúwa, sọra rẹ di mímọ̀. Sọ fún Ọlọ́run pé kẹ́ni máa Ísírẹ́lì kó sọra rẹ di mímọ̀ in the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Olúwa, sọra rẹ di mímọ̀ fún ayé mi lónìí. Somebody open your heart to God. Ẹ̀yàn kan kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé àwọn ọmọ mi. Olúwa, sọra rẹ di mímọ̀ ní orúkọ Jésù. Mọ́nà ńlá ni kò pe Jésù dáadáa pé kí ẹni máa Ísírẹ́lì kó sọra rẹ di mímọ̀, that you want to experience him. I want to experience your power. I want to experience your glory. Mo fẹ́ rí agbára ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ògo ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ẹwà ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ìbùkún ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kò náwó agbára jáde. Bẹ́ẹ̀ kò náwó ọ̀tún rẹ jáde. Bẹ́ẹ̀ kò náwó ògo rẹ jáde. Somebody pray that you want to experience of his power, of that glory of him. Olúwa, jẹ́ n rí ọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, fún mi ní ìṣẹ́gun lónìí. Jẹ́ n rí ọ. Somebody pray. Èèyàn kan gbàdúrà. Olúwa, jẹ́ n rí ọ nínú ògo ìwọ Ọlọ́run. Let me see your glory. Let me see your power. Somebody pray that you want to see him in his glory. A fẹ́ rí ọ nínú agbára rẹ̀. Olúwa, jẹ́ kí ayé mi rí ọ. Olúwa, jẹ́ kí ayé ọmọ mi rí ọ. Olúwa, jẹ́ n rí ọ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀ fún lórí iṣẹ́ mi. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. That Lord should manifest himself. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, sọra rẹ di mímọ̀. Ẹ jẹ́ kí gbogbo ogun ayé mi parẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdààmú mi tán. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, sọra rẹ di mímọ̀ láàárọ̀ yìí. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ilé mi. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbé kí ẹni máa Ísírẹ́lì kó sọra rẹ̀ di mímọ̀. Ìka bàbá ushatayaba losontori masunto kerebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, sọra rẹ di mímọ̀ láàárọ̀ yìí. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi yìí. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ilé mi yìí. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé ọmọ mi yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé kí ẹni máa Ísírẹ́lì kó sọra rẹ̀ di mímọ̀. Olúwa, sọra rẹ̀ di mímọ̀ fún mi. Somebody pray, pray it. Èèyàn kan lánàá gbàdúrà.
Sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run mi ò, sọra rẹ di mímọ̀ fún mi. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé mi. Somebody pray to God. Ẹ̀yà kan gbàdúrà kó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run Ísírẹ́lì kó sọra rẹ̀ di mímọ̀ nínú ayé wa ní orúkọ Jésù. Kó sọra rẹ̀ di mímọ̀ lórí iṣẹ́ wa. Olúwa, sọra rẹ̀ di mímọ̀ fún mi ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà tí mo ti ń ké pè ọ́, Olúwa, sọra rẹ̀ di mímọ̀. Jẹ́ n rí ọ lónìí. Somebody pray. Ayé mi jó rí ọ, ayé ọmọ mi jó rí ọ, iṣẹ́ mi jó rí ọ, ọ̀nà mi jó rí ọ, ilé mi jó rí ọ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ìbànújẹ́ jáde, gbogbo ọwọ́ ìbànújẹ́ jáde. Olúwa, jẹ́ n rí ọ, jẹ́ n rí ọ nú agbára, jẹ́ n rí ọ nú ògo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní yóò ní ìtumọ̀ gbà tí Ọlọ́run bá bá wa pàdé. Bí a ká pe orúkọ Jésù, bá mi pàdé lónìí ni. Olúwa, bá mi pàdé lónìí ni. Olúwa, bá ayé mi pàdé lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bá mi pàdé lónìí. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Olúwa, bá mi pàdé lónìí. Jẹ́ kí ìṣòro mi tán. Olúwa, bá mi pàdé lónìí. Ẹ pe orúkọ Jésù pé ìwọ mo fẹ́ rí. Olúwa, jẹ́ n rí ọ. Jésù, jẹ́ n rí ọ. Bá ayé mi pàdé. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Ọlọ́run, bá mi pàdé. Olúwa, bá mi pàdé. Nawọ́ agbára ńlá sórí ayé mi. Olúwa, bá mi pàdé. Nawọ́ ìṣẹ́gun ńlá sórí ayé mi. Olúwa, bá mi pàdé. Nawọ́ ògo ńlá sórí ayé mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Bẹ́ẹ̀ ká pe Jésù dáadáa mi tẹ́ wà sẹ́. Bí kí ẹni máa Ísírẹ́lì kó bọ́ ọ pàdé. Olúwa, bá mi pàdé. Jẹ́ n rí ọ nú agbára rẹ. Olúwa, bá mi pàdé. Olúwa, bá ayé mi pàdé lónìí. Ẹni tó bá bá ayé ẹni tó bá bá ayé wa pàdé, ayé wa á nítumọ̀, iṣẹ́ yẹn á nítumọ̀, ayé ọmọ yẹn á nítumọ̀, ilé yẹn á nítumọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Jẹ́ n rí ọ nú agbára rẹ. Olúwa, bá mi pàdé. Jẹ́ n rí ọ nú ògo rẹ. Olúwa, bá mi pàdé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo fẹ́ rí ọ lónìí ni. Lè paru sátayaba. Sọ̀rọ̀ rẹ di mímọ̀ fún mi. Bá mi pàdé. Bá àìní mi pàdé. Ẹ pe orúkọ Jésù kó bá àìní wa pàdé. Gbogbo àìní gbogbo, gbogbo àìní gbogbo lórí ọmọ, ní orúkọ Jésù. Ó yá, bá wa pàdé. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, bá mi pàdé. Àwọn Ọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa, bá mi pàdé lónìí o. Olúwa, bá ayé mi pàdé. Olúwa, bá iṣẹ́ mi pàdé. Olúwa, bá ọ̀nà mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Nawọ́ agbára rẹ lórí ayé mi. Olúwa, bá mi pàdé. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Nawọ́ ògo rẹ sórí ilé mi. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa, bá mi pàdé. Ọmọlọ́run, sọ fún Jésù lọ́rọ́ pé kẹ́ni máa Ísírẹ́lì kó bọ́ ọ pàdé. Laprando sukatayaba. Jésù, bẹ́ẹ̀ kó bá mi pàdé ni o. Jésù, bẹ́ẹ̀ kó bá ayé mi pàdé ni. Jésù, bẹ́ẹ̀ kó dá ògo mi padà fún mi ni. Jésù, bẹ́ẹ̀ kó ran ayé mi lọ́wọ́ ni. Ọmọlọ́run lánàá gbàdúrà kó sọ fún Jésù yìí. Olúwa, bá mi pàdé. Nawọ́ agbára ńlá. Olúwa, bá ayé mi pàdé. Jésù, bá mi pàdé níbi àìní mi gbogbo lórí ọmọ mi. Ask the Lord to meet you. Olúwa, bá mi pàdé ní àṣálẹ́ yìí. Ẹni máa Ísírẹ́lì, bá mi pàdé. Ọmọlọ́run gbàdúrà, bá mi pàdé. Olúwa, bá mi pàdé. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Olúwa, bá mi pàdé ní orúkọ Jésù. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Olúwa, bá mi pàdé. Ọmọlọ́run lanu kó pe Jésù. Jẹ́ ogun ayé mi wọlẹ̀. Olúwa, bá mi pàdé. Jẹ́ kí ọ̀nà mi là. Ọmọlọ́run, sọ fún Jésù sẹ́ kí Olúwa kó bọ́ ọ pàdé. Làpàrúsà tó yàgàbà lè prando sukatebo lè prendo suketelebo. Ọmọlọ́run lanu kó pe Jésù yẹn. Olúwa, bá mi pàdé. Mo fẹ́ rí ìṣẹ́gun ìwọ ni o. Mo fẹ́ rí ìdáǹdè rẹ ni o. Mo fẹ́ rí ògo rẹ ni. Mo fẹ́ rí ẹwà rẹ ni. Mo fẹ́ rí ìtúsílẹ̀ rẹ ni. Mo fẹ́ rí ìdáǹdè rẹ ni. Ọmọlọ́run po Jésù. Olúwa, bá mi pàdé. Ẹ jẹ́ kó ogun ayé mi tán. Ẹ jẹ́ kó ogun ayé mi tán.
Mazuka toya masonto yabo. La prendo siketelebo. Lanu kó gbàdúrà, ẹ pé Jésù dáadáa. Bá mi pàdé. Olúwa, fi òpin sí ìṣòro ayé mi. Olúwa, fi òpin sí ìtìjú mi. Ẹ pe orúkọ Jésù. Maziko toya mashikiyaba. Ọmọlọ́run, lanu gbàdúrà. Olúwa, bá mi pàdé. Ẹ jẹ́ kí ìṣòro ayé mi tán. Ẹ jẹ́ kí ogun ayé mi tán. Làṣíkà tó lè máa kó sóto yabo. Ọmọlọ́run, lanu gbàdúrà. Ẹ ká sọ fún Ọlọ́run kọlọ́run kó bá wa pàdé o. Olúwa, bá wa pàdé. Olúwa, bá mi pàdé níbi àyè ńlá. Olúwa, bá mi pàdé níbi ògo ńlá. Olúwa, bá mi pàdé ní orúkọ Jésù níbi ìyanu ńlá, ní orúkọ Jésù. Ẹ pé Jésù dára. Olúwa, bá mi pàdé ní orúkọ Jésù, kó tú ayé mi ṣe. Olúwa, bá mi pàdé kó tú orí mi ṣe. Sọ fún Jésù. Olúwa, bá mi pàdé kó tú ayé ọmọ mi ṣe. Ask the Lord to meet with you, to change your life, to change your story in the name of Jesus. Open your heart to pray. Ask the Lord to meet with you, to change your life, to change your story. Olúwa, bá mi pàdé, kó yí ayé mi padà fún mi. Olúwa, bá mi pàdé, kó dó ògo mi padà. Olúwa, bá mi pàdé, kó gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Olúwa, bá mi pè mọ́ tẹ́ fẹ́ kó ti bá yín pàdé in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Mo ní mi mọ́ tẹ́ fẹ́ kó ti bá yín pàdé. Olúwa, bá mi pàdé. Ẹ jẹ́ kí ògo kó ṣẹlẹ̀ nú ayé mi. Latoya nama kó ṣàǹtóyàbò látẹ́rì máa kó sàkáyàbá lè prendo síkelébó kaba. Olúwa, bá wa pàdé, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lónìí. Olúwa, bá wa pàdé, jẹ́ kí ojú kó ti ogun lé o ní orúkọ Jésù. Olúwa, bá wa pàdé, jẹ́ kí ojú kó ti ogun òde nínú ayé àwọn èèyàn yìí. Olúwa, bá wa pàdé. Mazuka toya masantiabo. Ọlọ́run, lanu gbàdúrà. Ẹ pé orúkọ Jésù. Àkókò ti tó. Olúwa, bá mi pàdé. Àkókò ti tó fún ayé mi láti gbàtúnṣe. Àkókò ti tó fún iṣẹ́ mi láti gbàtúnṣe. Àkókò ti tó fún ilé mi láti gbàtúnṣe. Ọmọlọ́run, lanu gbàdúrà. Àkókò ti tó kí ògo rẹ bú jáde. Àkókò ti tó kí ẹwà rẹ farahàn. Ọmọlọ́run, lanu gbàdúrà, kó sọ fún Ọlọ́run. Àkókò tó ní orúkọ Jésù. Olúwa, bú jáde lórí ilé mi. Olúwa, bú jáde lórí ọ̀nà mi. Olúwa, bú jáde lórí iṣẹ́ mi. Olúwa, bú jáde lórí ilé mi. Olúwa, bú jáde lórí ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù. Àkókò ìyanu mi tó. Olúwa, dìde. Olúwa, bá mi pàdé. Gbogbo orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Jésù. Màjíkà tó yaba lè prendo sí kelebo. Mọ́lọ́run, lanu gbàdúrà pé àkókò ìyanu yín tó, àkókò ògo tó ní orúkọ Jésù, àkókò ìrànlọ́wọ́ tó. Láti kàbábò sóte yaba lè prendo sí kẹtẹlẹbọ. Mọ́lọ́run, lanu gbàdúrà. Àkókò ògo mi tó. Ó dá kó dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ pé orúkọ Jésù. Ó dá kó dìde fún ìyanu mi. Ó dá kó dìde fún ògo mi. Mọ́lọ́run, pé orúkọ Jésù dáadáa pé àkókò ìyanu rẹ tó. Ó yá, ó yá, ó yá. Olúwa, bú jáde nínú ayé mi lónìí. Olúwa, bú jáde nínú ayé mi lónìí. Olúwa, bú jáde lórí iṣẹ́ mi lónìí. Olúwa, bú jáde lórí ọ̀nà mi lónìí. Olúwa, bú jáde. Ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run ọ̀run kó bú jáde. Ẹ sọ fún Jésù. Olúwa, bú jáde, mo fẹ́ rí ọ. Olúwa, bú jáde, mo fẹ́ rí ọ. Olúwa, bú jáde, jẹ́ kí àwọn èèyàn rí ọ. Olúwa, bú jáde, jẹ́ kí àwọn èèyàn rí ọ. Olúwa, bú jáde, jẹ́ kí àwọn èèyàn rí ọ. Olúwa, bú jáde. Náwó agbára sínú ayé àwọn èèyàn yìí. Náwó ògo sínú ayé àwọn èèyàn yìí. Màṣẹ́ka tó yára máa sáyìndà lè prendo tú kàtẹ́lẹ̀bà lè prendo sú kàtẹ́yẹ la prendo sú kàtáyàbò. Ọmọlọ́run, lanu gbàdúrà. Lè tẹ́ntò rábà ṣáǹtìyàbò. Ọmọlọ́run, lanu kó pe Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa, bú jáde, jẹ́ kí ògo àwọn èèyàn yìí kó farahàn. Olúwa, bú jáde, jẹ́ kí ìrànlọ́wọ́ kó lè fún ayé àwọn èèyàn yìí. Olúwa, bú jáde, jẹ́ kí ohun rere kó padà sínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, bú jáde. Làṣíkàbà. Olúwa, dìde fún ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó dìde fún ayé yìí, kí ẹni máa Ísírẹ́lì kó dìde fún iṣẹ́ yìí, kí ẹni máa Ísírẹ́lì kó dìde fún ayé àwọn ọmọ yìí ní orúkọ Jésù. Màjá kaparo sandeaba lẹ́ńtẹ́ńkà rosate. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bú jáde. Olúwa, bú jáde. Olúwa, bú jáde. Olúwa, bú jáde nínú ayé àwọn èèyàn yìí. Olúwa, bú jáde. Ọmọlọ́run, lanu gbàdúrà.
Ẹ pé Jésù, bú jáde nínú ayé àwọn èèyàn yìí o. Olúwa, bú jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, Olúwa, ṣẹ́gun fún mi lónìí ọwọ́ adójútì ẹni nínú ayé mi. Bẹ́ẹ̀ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run mi ò, ṣẹ́gun ọwọ́ adójútì ayé ẹ nínú ayé mi lónìí. Ẹ kẹ́ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run mi ò, Olúwa, ṣẹ́gun ọwọ́ adójútì ẹni nínú ayé mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù, bẹ́ẹ̀ kó gbàdúrà. Ọlọ́run mi, Olúwa, dójútì ọwọ́ adójútì ẹni nínú ayé mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run mi ò, Olúwa, dójútì ọwọ́ adójútì ẹni nínú ayé mi lónìí. Bẹ́ẹ̀ kẹ́ pe orúkọ Jésù. Kàdóyànàmá ó sàkúmbra ó kàpáyàbà. Bẹ́ẹ̀ kẹ́ pe Jésù dáadáa mi tẹ́ wà sẹ́. Ọlọ́run mi ò, Olúwa, dójútì ọwọ́ adójútì ẹni nínú ayé mi. Ọwọ́ yẹn tẹ́ pé ó wà nínú ayé ẹ, ó wà ń bẹ̀ láti dójútì ọ ni. Olúwa, dójútì ọwọ́ adójútì ẹ nínú ayé mi lónìí. Ẹni máa ń sọ́lẹ̀, put that hand to shame. That hand in my life to put me to shame. Ọwọ́ tó wà nínú ayé mi láti dójú tì mí. Ọwọ́ tí ayé rán sí mi. Ọwọ́ tó dúró tì mí. Ọwọ́ tí o sá fún títí tí ò fi ọ́ lẹ̀. Ọwọ́ tó farapamọ́ fún títí òjò tí òjò lọ. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa ń sọ́ẹ̀lì. Olúwa, dójú tì ọwọ́ náà lónìí. Ọwọ́ tó ń bẹ lórí iṣẹ́ mi láti dójú tì iṣẹ́ mi o. Ọwọ́ tó ń bẹ lórí ìrìn àjò mi láti dójú tì wọn ní ọwọ́ èèyàn wà ń bẹ. Àti gbọ́dọ̀ wọn ní ọwọ́ ayé wà ń bẹ. Ọwọ́ yẹn wọ́n ní ọwọ́ ayé wà lára ẹ̀ ní. Wọ́n ní ọwọ́ ayé wà nínú ayé ẹ̀ ní. Ọwọ́ yẹn tó wá wà nínú ayé rẹ̀ láti dójú tì ọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ọwọ́ náà wí. Ọwọ́ tó wà nínú ayé mi láti dójú tì mí. Làkàlẹ̀ ma ó sàkàmbà ó sàtàbà. Ọwọ́ tó wà lórí iṣẹ́ mi láti dójú tì mí. Olúwa, dójú tì ọwọ́ náà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dójú tì ọwọ́ náà. Ọwọ́ tó ń bẹnu ayé mi láti dójú tì mí. Ọwọ́ tó ń bẹnu ayé àwọn ọmọ mi láti dójú tì ayé àwọn ọmọ mi. Ọwọ́ tó ń bẹ ní ìrìn àjò mi láti dójú tì ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ yẹn èyí tó fẹ́ dójú tì ìṣeré tì ọ́. Ọwọ́ yẹn èyí tó fẹ́ dójú ògo tì ọ́. Ọwọ́ yẹn èyí tó fẹ́ dójú tì ìṣeré ayé àwọn ọmọ rẹ. Ọwọ́ yẹn èyí tí ò fẹ́ kí ògo Olúwa bú jáde. Ọwọ́ adójútì ni. Ọwọ́ tó fẹ́ dójú tì ayé mi o. Olúwa, dójú tì í. Ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Làṣíkà bàbá uṣàkáyàbá. Olúwa, dójú tì ọwọ́ yẹn o. Ọwọ́ adójú tì ẹ nínú ayé mi. Olúwa, dójú tì ọwọ́ yẹn. Ọwọ́ tó fẹ́ dójú tì iṣẹ́ mi. Olúwa, dójú tì ọwọ́ yẹn. Wọn lọ́n lànà gbàdúrà kó sọ fún Jésù pé kí Jésù kó dójú tì ọwọ́ yẹn o. Làṣíkà bàbá sóńtoríma lamprendo sukalima lamprenda kutakaba lè sóńtoríma kásẹ̀ntì abo. Ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún Jésù. Olúwa, dójú tì ọwọ́ yẹn o. Masoto toyaba la prenda tele makasonto yabo. Ọmọlọ́run lànà gbàdúrà, sọ fún Jésù. Olúwa, dójú tì ọwọ́ yẹn o. Ọwọ́ tó wà nínú ayé mi láti fa ayé mi sẹ́yìn. Ọwọ́ tó wà nínú ayé mi láti bà ìrìn àjò ayé mi jẹ́. Ọmọlọ́run, porúkọ Jésù dáadáa. Ọwọ́ yẹn tó wà nínú ayé rẹ láti dójú tì ọ́. Ọwọ́ yẹn tó wà nínú ayé yẹn láti bà ìrìn àjò ayé rẹ jẹ́. Ó yá, ó yá, màmá ń bolẹ̀ wà. Ẹ pe orúkọ Jésù ní. Olúwa, dójú tì ọwọ́ yẹn. Ọwọ́ tó ń bẹ nínú ayé mi láti dójú tì ayé mi. Ọwọ́ tó ń bẹ lórí iṣẹ́ mi. Màkàbà kó soto yaba. La prendo suko tó yabo. Mọ́lọ́run lánàá gbàdúrà. Lè prendo sukatelimu. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ tó wà nínú ayé yẹn. Ọwọ́ tó wà nínú ayé ọmọ yìí láti wá dójú tì ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ tó wà lórí iṣẹ́ mi láti dójú tì mí. Wọn lọ́n lánàá gbàdúrà. Ọwọ́ tó wà ní ìrìn àjò mi láti dójú tì ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ náà parẹ́ lónìí. Ìwọ ọwọ́ ogun ìparẹ́. Ìwọ ọwọ́ ìbànújẹ́ ìparẹ́. Ìwọ ọwọ́ ẹkún ìparẹ́. Ìwọ ọwọ́ òfò ìparẹ́. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ lórí ayé mi parẹ́. Ẹ sọ fún Jésù dáadáa.
Ọwọ́ yẹn tó wà nú ayé rẹ yẹn, ní orúkọ Jésù. Ọwọ́ yẹn tó wà nú ayé ọmọ mi yẹn, ní orúkọ Jésù. Ètò fẹ́ dójú ti ọmọ mi, ètò fẹ́ dójú ti iṣẹ́ mi, ètò fẹ́ dójú ti ìrìn àjò mi. Gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìbànújẹ́, gbogbo ọwọ́ ẹkún, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ọwọ́ náà kó bàjẹ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ adójútì ẹni nínú ayé mi lónìí, gbogbo ọwọ́ tó fẹ́ mú ìrìn àjò mi bàjẹ́, ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dójú ti ọwọ́ náà. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa dójú ti ogun náà. Olúwa dójú ti ọwọ́ náà. Olúwa dójú ti ogun náà. Olúwa dójú ti ọwọ́ náà. Olúwa dójú ti ogun náà nínú ayé mi lónìí. Olúwa dójú ti ogun náà. Olúwa dójú ti ọwọ́ náà ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ogun ìjọba bá ìrìn àjò ayé mi jẹ́, gbogbo ọwọ́ ogun ìjọba bá ìrìn àjò ayé ọmọ mi jẹ́, ní orúkọ Jésù. Olúwa dójú ti ọwọ́ náà. Olúwa dójú ti ogun náà nínú ayé mi lónìí. Mashanti abokoporaba latenderi mokoshantia la prendo sikaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ọwọ́ tó fẹ́ dójú ti ìrìn àjò ayé rẹ lónìí, ní orúkọ Jésù, Olúwa mú ọwọ́ náà kúrò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa ń fẹ́ kó pé Jésù kó bẹ́ẹ̀ mú ọwọ́ yẹn kúrò. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ pé kíní yóò máa lọ láti jọ yìí, kíní yóò máa fi mí lẹ̀. Ọwọ́ kan ni ń fẹ́ kó gbàdúrà. Ọlọ́run bá mú ọwọ́ náà kúrò. Ọwọ́ tí ò fẹ́ kí wọ́n rere ṣẹlẹ̀ fún ayé mi. That hand that don't want you to experience great things. Ọwọ́ tí ò fẹ́ kí ohun rere ṣẹlẹ̀ fún ìrìn àjò mi. Olúwa mú ọwọ́ yìí kúrò lórí ayé mi lónìí o. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa mú ọwọ́ yìí kúrò lórí iṣẹ́ mi lónìí o. Gbogbo ọwọ́ ajá ayé ẹni lógun. Gbogbo ọwọ́ adójútì ayé ẹni. Gbogbo ọwọ́ afi ayé ẹni, àfihàn àjò ayé ẹni ṣòfò. Ẹ pé gbogbo ọwọ́ tó dó ti ayé mi, that hand, that very hand in your life. That hand that is causing failure. Kéèyàn gbé ẹsẹ̀ kan, ẹsẹ̀ méjì, tó dapá sí ẹsẹ̀ mẹ́rin sẹ́yìn. Gbogbo ọwọ́ ìfàsẹ́yìn. Olúwa mú ọwọ́ ìkú ònú ayé mi. Majikataya makosoto yaba. La prendo sukotoli makotelebo. La prendo tokotoli makasoto yaba. Makomprendo sukotoli makale. La prendo sokotoli makasoto yaba. Ẹ pé Jésù dáadáa. Ọwọ́ yẹn kú ònú ayé mi lónìí. Ọwọ́ yẹn kú lórí iṣẹ́ mi lónìí. Ọwọ́ yẹn kú ònú ìrìn àjò mi lónìí. Ọwọ́ yẹn kú ònú ayé ọmọ mi lónìí. Ọwọ́ yẹn kú lórí iṣẹ́ mi lónìí. Ọwọ́ yẹn kú ònú ilé mi lónìí. Ọwọ́ yẹn kú lórí ilé mi lónìí. Ọwọ́ yẹn kú lórí iṣẹ́ mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ẹni bí ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ẹni bí làpárò sandiabo. Gbogbo ọwọ́ ẹkún, gbogbo ọwọ́ òṣì, ẹ kú lórí ayé mi. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa mú ọwọ́ ìbànújẹ́ kúrò lórí ilé mi. Olúwa mú gbogbo ọwọ́ tó ń fa ayé mi sẹ́yìn kúrò. Gbogbo ọwọ́ tó ń fa iṣẹ́ mi sẹ́yìn. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ yẹn tí ń bẹnu ayé mi. Gbogbo ọwọ́ ìtìjú tí ń bẹ ní ìrìn àjò mi. Gbogbo ọwọ́ ìtìjú tí ń bẹ lórí ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ ìtìjú tí ń bẹ ní ìrìn àjò mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò lórí iṣẹ́ mi. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò nínú ilé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò lórí ilé mi. Gbogbo ọwọ́ ẹni bí, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tó fẹ́ pa mí lẹ́kún, Olúwa mú kúrò. Ask the Lord, Lord, you take that hand away. Ní orúkọ Jésù. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ agbára yẹn. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ipá yẹn. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè kí Ọlọ́run Ísírẹ́lì kó tú yín sílẹ̀ lọ́wọ́ ipá yẹn o, lọ́wọ́ agbára yẹn, lọ́wọ́ ipá yẹn, ní orúkọ Jésù. Lọ́wọ́ ipá tó di ayé ẹni mú, lọ́wọ́ ipá tó fẹ́ dójú ti ayé ẹni. Ẹ pé orúkọ Jésù. Lọ́wọ́ ipá tó fẹ́ ba oore jẹ́ mọ́, tó fẹ́ ba oore mọ́, tó fẹ́ ba oore jẹ́ mọ́ ayé ẹni lọ́wọ́. Ẹ pé orúkọ Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ipá tí ń fa ayé mi sẹ́yìn, lọ́wọ́ ipá tó fẹ́ dójú tì mí. Ẹ pé orúkọ Jésù. Lọ́wọ́ ipá tó fẹ́ pa mí lẹ́kún. Ẹ pé orúkọ Jésù. Màṣíkà báyàbá làsúntò káyàbá. Pé orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa gbà mí lọ́wọ́ ipá yẹn.
Olúwa gbà mí lọ́wọ́ agbára yẹn. Olúwa gbà mí lọ́wọ́ agbára yẹn. Ask the Lord to deliver you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa Jésù olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà? Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, sọ fún Jésù. Jésù olóore ọ̀fẹ́, óyá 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 o. Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́. Àdúrà ló ń gbà. Ó yá, sọ fún Ọlọ́run alàìṣẹ́ o, lórí ọ̀rọ̀ rẹ, lórí ọmọ o, lórí ẹbí. Mo ní Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá, sọ fún sá. Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, mo ní Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Alágbára, mo ní Jésù ó yá, sọ fún Jésù. Jésù, ó yá ó yá olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Oríire mi ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, sọ fún Jésù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Jẹ́ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù nínú ọdún yìí. Ẹlẹ́dàá mi, ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire rẹ ti dénú ọdún yìí. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayi màkáyàbá. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá ó yá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ayé mi. Óyá óyá o, ìròyìn ayọ̀ lórúkọ Jésù. Ẹbí yóò gbọ́ lórí ayé mi. Àdúrà ló ń gbà. Ìròyìn ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Sọ fún Jésù. Ìròyìn ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ayé mi. Óyá óyá, gbogbo ayé yóò gbọ́ lórí. Óyá pé Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ẹ pé orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀.
Ìròyìn ayọ̀ tí ayé mi ń retí, ìròyìn tí mò ń bèè lórí ọmọ sẹ́, ìròyìn ayọ̀ tí mò ń ké sí, mò ń bọ́ sọ, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ fún mi. Ìròyìn ayọ̀ ayé mi ṣẹlẹ̀. Ìwọ ayọ̀ mi bú jáde, àkókò tó. Ìwọ ìròyìn ayọ̀ mi fara. Ẹ jẹ́ kí ayọ̀ tèmi náà pọ̀. Ẹ jẹ́ kí èmi náà ní ìdùnnú ohun rere. Gbogbo agbára tó ní kó máa sunkún yẹn o, gbogbo agbára tó ní ìbànújẹ́ ni o, ẹ bá mi sọ agbára yẹn dasán. Ẹ bá mi sọ májẹ̀mú yẹn dòfo lórí mi. Ẹ bá mi sọ agbára yẹn dasán. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni gbéra sọ, gbogbo agbára tí ò fẹ́ kí ìṣeré rọrùn, gbogbo agbára tí ò fẹ́ kí ògo bú jáde. Ohun tó ti ṣe, ó ti ṣe tó. Ẹni tó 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 rí ṣe kò ṣe ju ohun tó ṣe lọ. Bẹ́ẹ̀ ni ẹni tó yẹn kò kájú nǹkan tó kà lọ. Ó ti ṣe làálàá tó. Ìka bàbá ó sọ tó yaba kò tiẹ̀ tu ọlọ́jọ́ orí. Ẹ pe orúkọ Jésù. Ìròyìn ayọ̀ ṣẹlẹ̀ ní ayé mi. Let good news happen to me. Let great things happen for me. Let glorious things happen for me. Ìwọ ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Ìwọ ògo mi bú jáde. Gbogbo agbára dín lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára dín lọ́wọ́, ọyẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Màkó brado ṣìkẹtẹlẹbọ. Sọ fún Ọlọ́run aláyè, ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Sọ fún Jésù, ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Sọ fún Jésù kó ṣẹlẹ̀. Ìròyìn ayọ̀ ayé rẹ kó ṣẹlẹ̀. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Ẹjọ́ ṣẹlẹ̀ ní ọdún yìí o. Makaba roba kushakaba lemprendo sukotori makaba. Ẹ pé orúkọ Jésù. Ìròyìn ayọ̀ ayé mi ṣẹlẹ̀. Can you lift your voice? Ìròyìn ògo mi ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Yóò ṣẹlẹ̀. Ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Mọ́lọ́run lánàá gbàdúrà. Ẹ jẹ́ kí ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀ nínú ẹbí mi. Ìròyìn ayọ̀ mi ṣẹlẹ̀. Kó ṣẹlẹ̀ nínú ilé mi. Ìròyìn ayọ̀ tó ti ń retí yẹn o. Ìròyìn ayọ̀ tó ti ń retí yẹn o. Ìròyìn ayọ̀ tẹ́ ti ń retí yẹn o. Ìròyìn ayọ̀ tẹ́ ti ń béèrè fún yẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú jẹ́ kó ṣẹlẹ̀ ní ọdún yìí. Olúwa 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 jẹ́ kó ṣẹlẹ̀ ní oṣù yìí. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ ní ọdún yìí. Ọlọ́run lanu gbàdúrà. Jọ̀ọ́ ṣẹlẹ̀ ní ọdún yìí nínú ayé mi. Jọ̀ọ́ ṣẹlẹ̀ ní oṣù yìí. Jọ̀ọ́ ṣẹlẹ̀ ní ọdún yìí lórí iṣẹ́ mi. Jọ̀ọ́ ṣẹlẹ̀ ìròyìn ayọ̀. Gbogbo agbára tó dáwọ́lé, gbogbo agbára tó ń fà sẹ́yìn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ ẹnìkan gbàdúrà. Májẹ̀mú tó ní mi ní rírí lọ́jọ́ ayé mi, Olúwa bàjẹ́ lórí mi lónìí. Sọ fún Ọlọ́run, àdúrà rẹ nìyẹn o. Pé gbogbo májẹ̀mú tó ní pé o ò ní rí ohun rere lọ́jọ́ ayé ẹ. Ẹlòmíì ò rí bẹ́ẹ̀ o. Tí ò bá yẹ pé Jábèsì tó tọ̀ Ọlọ́run lọ, kò bá bá kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó bá Ọlọ́run pàdé gbà. Májẹ̀mú tó fẹ́ gbé ohun kó jẹ́ ìbànújẹ́ yìí rèé ẹ o. Májẹ̀mú tó sọ pé mi rìn ní ríre, Olúwa bà májẹ̀mú yẹn jẹ́ o. Ẹ pe orúkọ Jésù. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́ o. Májẹ̀mú tó sọ pé mi rìn ní ire, tó sọ pé ire ò ní kàn ọ́. Gbogbo májẹ̀mú tó ní pé ire ò ní kan ìrìn àjò mi, pé wàá kàn wà lórílẹ̀‐èdè yẹn, wọ́n máa fún àwọn èèyàn níwèé, ìwọ ò ní ríwèé yẹn gbà. Májẹ̀mú tó pé wàá kàn wà nílé ọkọ pé àti bímọ, pé ò ní rọ́mọ bí láyé. Kò ṣe májẹ̀mú Ọlọ́run nìyẹn o, torí Ọlọ́run sọ pé kò sẹ́nikẹ́ni tó máa yàgàn nínú ilé tòun. Ó di sọ níbo láyé wá tí ayé tiẹ̀ sí. Ó ní àwọn ọmọ tiẹ̀, ó ní wọ́n ṣe rere. Ó ní they are for signs and wonder. Májẹ̀mú tó ní mi ríre lórí ọmọ, májẹ̀mú tí ó tó ní iṣẹ́ mi ò ní pé mi, májẹ̀mú tí ò fẹ́ kí ojú mi ríre, májẹ̀mú tí ò fẹ́ kí n ṣe rere. Ìwọ májẹ̀mú yìí, ìwọ májẹ̀mú yìí, gbẹlẹ ọfẹ pé èèyàn ẹ̀mí àpò òun gbàdúrà gbàdúrà abẹ májẹ̀mú tó wà ní májẹ̀mú yẹn kó di asán. Á ní mo gbàdúrà, àdúrà ń gbà, mi lè yàn fẹ́ fojú sí. Ẹni bá sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí èèyàn sọ pé báwọn tó ẹ pọ orúkọ Jésù, that covenant be destroyed. Májẹ̀mú tí ò fẹ́ kí ojú mi rè, tí ò fẹ́ kí ire wọnú ilé wa, ire níbi tó ń gbé yẹn, Ikabababo sonto yabagaba. Ibi tó ń gbé yẹn rópò paro sátẹ́ yabagaba. Ẹnìkan gbàdúrà. Ibi tó ń gbé yẹn kò ṣe kúrò ńbẹ̀, kò ṣe filẹ̀. Ṣùgbọ́n àjọ tó ti débẹ̀ yẹn, ohun tó ń rí yàtọ̀. Ibẹ̀ yẹn ò ṣe kúrò. Mẹ̀kọ́lì máa kọ́ paro sátẹ́lì makaba. Gbogbo májẹ̀mú tó yí ilé ìka, Olúwa sọ di asán. Májẹ̀mú ní àgbègbè àti àyíká àti àyídà mi, èyí tí ò fẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, májẹ̀mú tí ò fẹ́ kí ayé rọrùn fún ọ. Ìwọ májẹ̀mú, ìgbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ májẹ̀mú, ìgbọ́ ọ̀rọ̀ Olúwa. Di asán lórí ìrìn àjò mi. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Ẹ̀yin ogun rẹ, bá mi sọ di asán. Ẹ bá mi sọ májẹ̀mú yìí dòfo. Ó yẹ ọmọ náà lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tó ń dí mi lọ́wọ́, gbogbo májẹ̀mú tó ń fa ògo mi sẹ́yìn, gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí n délẹ̀ lérí mi. Ọmọ náà lanu gbàdúrà. Májẹ̀mú adójútì ayé ẹni, májẹ̀mú abarijẹ́ mọ́ ayé ẹni lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ májẹ̀mú èdè asán. Ọmọ náà lanu gbàdúrà. Kí májẹ̀mú yẹn kó di asán o. Kí májẹ̀mú yẹn kó bàjẹ́. Májẹ̀mú tí ò fẹ́ kí òun rẹ pé ọ, májẹ̀mú tí ò fẹ́ kí òun rẹ dàgbà mọ́ ọ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Wọ májẹ̀mú yìí ní orúkọ Jésù. Májẹ̀mú afẹ́ ayé ẹni ṣe ẹ̀yẹ, májẹ̀mú aṣọ ìrìn àjò ayé ẹni dòfo ní orúkọ Jésù. Májẹ̀mú adójútì ayé ẹni. Ọmọlọ́run, pe orúkọ Jésù. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. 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 Olúwa bá gbàdúà. O ò lè ṣògo, ò tún lè gbàdúà ní orúkọ Jésù. Èwo lèèyàn á fẹ́ ṣe? Èèyàn ò lè ṣògùn, o ò tún lè gbàdúà. Ó yá, ó yá, ó yá. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Májẹ̀mú tí ò fẹ́ kí n dìde ní ìrọ̀rùn, májẹ̀mú tí ò fẹ́ kó ń ré pé mi, gbogbo májẹ̀mú tó yí ayé mi ká, gbogbo májẹ̀mú tó di iṣẹ́ mi mọ́ ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú tó yí ayé ọmọ mi ká. Ó yá, ó yá. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí oore dàgbà. A makali masaida makali makori makosayi ladini magomba ukapaya lesondo omukoshandia. Àwọn ńlá ló gbàdúrà. Ogun ọ̀run, ẹ sọ́dẹ̀ asán. Ogun ọ̀run, ẹ bá mi yí dànù. Ogun ọ̀run, ẹ bá mi sọ́dẹ̀ asán. Májẹ̀mú abarijẹ́ mọ́ mi lọ́wọ́, májẹ̀mú ajírégbé, májẹ̀mú adójútì ayé ẹni ní orúkọ Jésù. Olúwa sọ májẹ̀mú èdè asán. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbọ́ orúkọ Jésù. Ìwọ ọ̀tá ilé àtọ̀tá òde inú ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ padà lẹ́yìn mi. Gbogbo ogun tó lé mi wọnú àdúrà yìí, ẹ wọlẹ̀. Ìwọ ọ̀tá ilé, ìwọ ọ̀tá òde tó ń bẹnu ayé mi, ẹ padà lẹ́yìn mi. Ìwọ ogun tó lé mi wọnú àdúrà lénìí, ẹ padà. Ìwọ ọ̀tá ilé, èyí tó tẹ̀ sí ti ta, èyí tó tẹ̀ sí ọ̀tá ìrìn àjò yẹn, èyí tó tẹ̀ sí ọ̀tá church yẹn, èyí tó tẹ̀ sí ọ̀tá àdúgbò, èyí tó tẹ̀ sí ogun, kò síbi tó gùn sí, èyí tó tẹ̀ sí àárín ọ̀rẹ́, èyí tó tẹ̀ sí ẹnu iṣẹ́, ọ̀tá ẹnu iṣẹ́ tí ò fẹ́ kí iṣẹ́ pé ọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀tá ilé, ìwọ ọ̀tá òde àti ogun tó lé mi wọnú àdúrà yìí, ẹ padà lẹ́yìn mi. Ọmọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run mi ò jẹ́ kí ọ̀tá ilé, jẹ́ kí ọ̀tá òde àtogun tó lé mi wọnú àdúrà yìí kó padà lẹ́yìn mi o. Ní orúkọ àrọ́mọbí, kó padà lẹ́yìn ẹ̀. Ogun àrọ́mọbí yẹn tó fẹ́ kọ́ ọmọ kó rọ́mọ gbẹ́jọ́ láyé, kó padà. Gbogbo tó fẹ́ kó rọ́mọ gbẹ́jọ́ láyé, kó padà. Gbogbo tó fẹ́ kó rọ́mọ bí, kó padà ní orúkọ Jésù. Ìwọ ọ̀tá ilé, ìwọ ọ̀tá òde, ẹ padà lẹ́yìn mi. Ó yá, ó yá. Ọmọlọ́run lánàá gbàdúrà. Ọ̀tá ilé, ìwọ ọ̀tá òde, ẹ padà ní ẹ̀yìn mi. Ọmọlọ́run lánàá kó pe Jésù. Ọ̀tá ilé, ìwọ ọ̀tá òde, ẹ padà lẹ́yìn mi. Pe Jésù dáadáa. Ọ̀tá ilé yẹn kó padà. Ọ̀tá òde yẹn kó padà. Ọ̀tá ilé yẹn kó padà. Ọ̀tá òde yẹn kó padà. Àti ogun tó lé wọnú àdúrà yìí, ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tó lé wọnú àdúrà yìí. Ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tó di iṣẹ́ ẹni mọ́wọ́. Ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun adójútì ayé ẹni. Ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun afẹkúnjẹ ayé ẹni. Ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun abaṣẹ́jẹ́ mọ́ ẹni lọ́wọ́. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun aṣọ ayé ẹni dòfo. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Ìbànújẹ́ yín tán lónìí. Ìbànújẹ́ yín tán lónìí. Ẹkún yín tán lónìí. Ìbànújẹ́ yín tán lónìí ní orúkọ Jésù. Ìbànújẹ́ yín kó tán lónìí. Ìbànújẹ́ yín kó tán lónìí. Ìbànújẹ́ yín kó tán lónìí. Ẹkún yín kó tán lónìí ní orúkọ Jésù. Ìbànújẹ́ yín kó tán lónìí. Ẹ gba ìtúsílẹ̀.
Receive your deliverance. Lọ́wọ́ ogun lẹ́yìn, ẹ gbà. Àṣẹ Ọlọ́run ni, ẹ gbà. Ẹni mo gbà ní orúkọ Jésù. Mo gba ìtúsílẹ̀ mi o. Mo gba ìtúsílẹ̀ mi o lọ́wọ́ ogun tó lé mi wọnú àdúrà yìí. Mo gba ìtúsílẹ̀ mi. Ogun àrọ́mọbí tó lé mi wọnú àdúrà yìí, ogun àríṣẹ́ṣe, àrówó náà, àròhun rere mú, ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun ìfàsẹ́yìn, mo gba ìtúsílẹ̀ mi. Ọlọ́run lánàá, gbàdúrà, sọ fún Jésù, ó gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Mo gba ìtúsílẹ̀ mi ní orúkọ Jésù. Mo gba ìtúsílẹ̀ mi. Àní gbàdúrà, mo gba ìtúsílẹ̀ mi ní orúkọ Jésù. Mo gba ìtúsílẹ̀ mi. Mo gba ìtúsílẹ̀ mi. Sọ fún Jésù, mo ní kó fẹnu ara rẹ sọ ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tó di ayé mi mọ́lẹ̀, mo gba ìtúsílẹ̀ mi. Lọ́wọ́ májẹ̀mú ìkà tí ń bẹ lórí ayé mi, májẹ̀mú asọ̀rẹ̀dòfo, abarẹ́jẹ́, májẹ̀mú apayé ẹni lẹ́kún, ní orúkọ Jésù, mo gba ìtúsílẹ̀ mi. Ọlọ́run lánàá, ó gbàdúrà, sọ pé ó gbà. Mo gbà, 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 gbà lórúkọ Jésù. Ìtúsílẹ̀ yín látòní lọ. Ẹ gba ìtúsílẹ̀ yín lọ́wọ́ agbára tí ń sọ ayé ẹni lẹ́kún, tí ń sọ ayé ẹni dòfo, ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀ yín ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Lọ́wọ́ àìsàn yẹn, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Lọ́wọ́ ìbànújẹ́ yẹn, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Lọ́wọ́ ẹkún yẹn, ìtúsílẹ̀ ṣẹlẹ̀. Gbogbo ogun tẹ́ gbé wọnú àdúrà yìí, Olúwa kó tú yín sílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gbà, ẹ gbà. Gbogbo àlejò kó jáde. Ẹ gba ìtúsílẹ̀. Gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde. Gbogbo ẹni bí kó jáde. Gbogbo ìbànújẹ́ kó jáde. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ rí ìtúsílẹ̀ gbà. Ẹ rí ìtúsílẹ̀ yín gbà. Ẹ rí ìtúsílẹ̀ yín gbà. Ẹ rí ìtúsílẹ̀ yín gbà. Ogun yẹn kó dohun ìgbàgbé. Ogun yẹn kó dohun ìgbàgbé. Ìjà yín kó tán lónìí. Ẹ rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Ó yẹ béèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín? Ẹ jẹ́ kí ẹ béèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Jésù. Ẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ wájú Olúwa lónìí. Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín? Ọ̀nà ìyanu lẹ fẹ́ kí Ọlọ́run kó gbà láti dé fún ayé yín? Ó yẹ ẹsẹ̀ tó tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, gbọ́ ohun táwọn èèyàn yìí sọ. Jẹ́ ohun táwọn èèyàn yìí sọ kiri kó dìde fún wa. Jẹ́ kó ohun táwọn èèyàn sọ kó di mímọ̀ fún ayé wọn. Ìwọ agbára jíǹde ran ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Ìwọ agbára jíǹde ran iṣẹ́ àwọn èèyàn yìí lọ́wọ́. Ìwọ agbára jíǹde mú ayé àwọn èèyàn yìí, múnú ayé àwọn èèyàn yìí dùn. Ìwọ agbára jíǹde fi oore fún ayé àwọn èèyàn yìí. Ẹkún yín kó dẹkún, kó parẹ́ pátá o, kó dohun ìgbàgbé. Ohun tẹ́ bè lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fún yín. Ìrànlọ́wọ́ ńlá níbi àyè ńlá kó dìde fún ayé yín o. Kójú má ṣe tì yín, kí ayé má ṣe yọ̀ yín, kí ẹ má ṣe dẹni yẹ̀yẹ́. Ògo Olúwa kó tàn lára yín. Bẹ́ẹ̀ ni kó rí fún yín. Bẹ́ẹ̀ ni kó rí fún ayé yín. Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun tẹ́ pè lédè kò rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ń wọ́n ọmọ, lórúkọ Jésù, kó Olúwa kó ṣí nínú. Agbára jíǹde kó wọnú omi yẹn lọ. Ọmọ ò ní jẹ ọ́ yà. Gbogbo ẹni tẹ́ ti rí bí kò ní kú mọ́ ọ lọ́wọ́, kò ní dàkúdà mọ́ ọ lọ́wọ́. Gbogbo agbára asọmọ dìdàkudà, gbogbo ipá tí ń sọ ayé ọmọ dìdàkudà, tí ń sọ ògo ọmọ dìdàkudà. Ẹnìkan wọ ọmọ ẹ̀ títí pé ọmọ mi dẹ̀ rí ọmọ ẹ̀ ní gbà tó wo bọ́mọ ṣe rí, ayé ti sọ di nǹkan míì. Ní orúkọ gbogbo agbára sọmọ dìdàkudà, agbára náà kò di asán, májẹ̀mú yẹn kò di asán. Ààbò Jésù kó ràn yín lọ́wọ́, kí Ọlọ́run kó ṣí inú. Bójú wa ṣe rántí Hánà èyí tó ṣí inú, mo sọ́nú agbára Ọlọ́run kó rántí yín. Gbogbo ẹni tó wà ní òpò lóyún, kẹ́ rí bí, kò ní kú mọ́ ọ lọ́wọ́, kò ní bàjẹ́. Ìrètí ẹ bè lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀. Ẹ bá Ọlọ́run pàdé o. Ògo Ọlọ́run kó bá yín pàdé. Bẹ́ẹ̀ ṣe ń lọ, kẹ́ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ̀rí ńlá náà kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Praise the Lord. Just put in mind that the prayer continue tomorrow. I always see that the grace, if there is grace, but you are the one that ẹ̀yin lẹ́fà. Hallelujah. Praise the Lord. I will not promise. Hallelujah. So see you tomorrow. Tell me back it's okay. Hallelujah. And I know the Lord Jehovah God will answer your prayers in Jesus' name. Àdúrà yín á gbà. Olúwa ràn yín lọ́wọ́. God bless you. Let's share the grace together. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́. Kó bá yín gbé, ògo Olúwa kó bú jáde o. Ẹwọ Ọlọ́run kó fara hàn. Bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí, kọ́ Ọlọ́run kó bá yín lọ. Ọwọ́ Olúwa kó kàn yín. Oore ọ̀fẹ́ kó bá ayé yín gbé. Olúwa kó ṣàánú fún ayé yín. Olúwa kó ṣàánú fún iṣẹ́ yín. Ohun tẹ́ ẹ sọ níwájú Olúwa kó rí bẹ́ẹ̀. Kójú má ṣe tì yín o. Èrè àdúrà kó jáde fún yín láyé. Gbogbo tó bẹ láyìíká yín kó bẹ̀rẹ̀ sí múre fún yín. Ìdáwọ́lé yín gbogbo lórúkọ Jésù kó ríre. Kójú má ṣe tì yín. Kí ayé má ṣe yọ̀ yín o. Ẹ ní sunkún. Gbọ́dọ̀ yìí ṣe ń parí lórúkọ ìkankan ò ní sọnù. Aláàbò Góṣẹ́nì kó pa yín mọ́. Tọmọtọmọ kó pa yín mọ́. Àjálù bí ò ní jálù yín. Ẹ ní ṣìrìn. Ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní ṣẹ̀ṣẹ̀ gbé. Agbẹ́ndá ò ní rí yín gbé dá. Ọlọ́run tẹ́ ẹ fi ìgbàgbọ́ yín sínú ẹ̀ kò ní dójú tì yín. Yóò gbé yín níjà. Yóò jà fún yín o. Yóò ràn yín lọ́wọ́. Gbogbo tó kù sí, kọ́lọ́run kó parí ẹ̀. Ohun tẹ́ ń fẹ́, kọ́lọ́run kó ṣe. Kí orúkọ Olúwa Ọlọ́run yìí kó di gbígbéga. Kí orúkọ Olúwa kó di gbígbéga. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára. Ẹ lọ nínú ìṣẹ́gun. Kẹ́ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ẹ lọ nínú ìṣẹ́gun. Kẹ́ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ẹ lọ nínú ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Bye bye. Good night.